Ẹ fẹ́ gbọ́?
Ẹ a fẹ́ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Cook lọ̀rẹ́ yín fẹ́.
I already told you I have a boyfriend.
I drop that one. Which kind boyfriend? Which kind yeye boyfriend? No be one kind nonsense yeye guy wey dey work for one kind place wey dey do cook.
Jọ, àbí òní bọ̀bọ̀ náà?
That girl is the love of my life. Níbo ló ti mọ̀ rí?
Jọ́ tó lọ náà, kí ló so special lára bọ̀bọ̀ cook yẹn tẹ́ pé Láyọ̀ ṣàrùn ní mọ́ pé dandandandan òun lòún fẹ́ fẹ́?
Tó bá mọ̀ ẹ́ pé o sì ní ọmọ yìí fẹ́, o like ẹ̀, continue journey ẹ̀.
You know, different strokes for different fools. Ilé ọ̀tọ̀ọ̀tọ̀ láti wá, ìwà wa kò dẹ̀ lè dọ́gba. That's my character.
Téèyàn bá fẹ́ painter, ó fẹ́ anybody whosoever, kí ló kọ̀ wọ́n bẹ́ẹ̀?
I know say na wetin go use finish the matter be this.
Club girl lọmọ yẹn now. Why are you worrying yourself over spilt milk?
Àti chef o, àti cook o, èmi ni mò ń fẹ́. I love him, yes, and he loves me too.
Wo wo wo, má máa sọ nǹkan tó sọ lẹ́ẹ̀kan yẹn. Máa wo ní òní boyfriend. Èmi ní boyfriend. I used to have a boyfriend. Ó break heart mi ni.
Báwo ni o ṣe ní break heart ẹ̀ ńgbà tó o mọ̀ ìyàtọ̀ cook àti chef?
So ibẹ̀ ló wà pẹ̀lú àwọn ọmọ òṣì yìí.
Orí burúkú ṣáàgì mú ẹ ṣá, ọmọ ọlọ́mọ òṣì.
Sórí nǹkan tí ò dáa kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́ o. And if you continue like this, èmi ní take it easy pẹ̀lú ẹ.
Nǹkan tèmi sọ fún ẹ ni pé kó o ní sùúrù, sùúrù la fi gbélé ọkọ.
And ìyàwó tí mo bá máa fẹ́, tí màá mọ̀ pé truly ìyàwó mi lélẹ́yìí, I am ready to give my wife to be a lifetime assurance.